Broom.
Broom.
Kódà ẹyin gan látara ẹ̀ náà ni.
Èèsàn ògbẹ̀yìn o.
Ogun ṣọgán pọ̀ kò tẹ̀tí
Kí lẹ̀ ń pè lè san?
Èsàn, ṣe rí àwọn tó sábà máa ń lo èsàn yẹn, bóyá bí irú àwọn àgbẹ̀dẹ, àwọn onígóòlù, àwọn
Kí ni kan báyìí tí wọ́n mọ̀ ń ṣe, tí wọ́n ṣe náà báyìí báyìí báyìí?
Ẹwìrì tó máa fi máa fẹ́ pẹ̀lú ẹ̀, ẹwìrì bellows.
Ṣẹ̀wárí èsàn náà wọ́n tún mọ́ fi ń dáná, àwọn tó mọ́ ń dáná gi, àwọn aláṣẹ.
Ẹ bóun la ṣe wá ń rí epo tá à ń jẹ? Mo kàn rí pé ṣe mọ̀ pé kò sáwọn èèyàn bẹ́ẹ̀ nígbà tá a débẹ̀.
Ẹyin nìyẹn, a máa kọ ẹyin ni. Tá a bá ti kọ ẹyin, òun ni ẹyin, òun náà máa dà sí inú goro tí wọ́n máa dà síná tó máa jiná dáadáa yẹn náà máa kó sínú odó láti gún.
Ẹ kí lẹ á pè ní, ó dẹ̀ pé ẹ sọ̀rọ̀ ẹbu àbí nǹkan.
Ẹbù yẹn gan tí wọ́n lọ ṣe, wọ́n ti máa lọ process ẹ̀ àti tó ti máa ṣe lẹ́yìn
Ìyẹn ló ti ń ṣe pò. Lẹ́yìn ìgbà tó bá ti kọ ẹyin, tó ti dà sínú goro, tó ti ṣe jiná, tó ti ṣí dáadáa, tó ti ṣí dáadáa, tó ti ṣe dáadáa, wọ́n ṣe máa kó lọ sẹ́gun.
Wọ́n wá gbé lọ sí ẹbu. Gbogbo kíní ara ẹ̀.
Sister Kẹ́mi, ṣé mo pé kí ni kan ṣe ṣàkàṣàkà níbi ẹ̀yìn yẹn? Ṣé kí ni yóò lè gúnyàn lọ́wọ́?
Ah, mm-mm, mm-mm, ṣọ́ṣọ́ nìyẹn.
Ṣọ́ṣọ́.
Kò lè.
Torí mo rí pé ẹ̀ ń fọwọ́ ṣe lẹ́ẹ̀kan yẹn.
Kò lè gúnyàn lọ́wọ́ bóun ṣe ń wà ní tiẹ̀ nìyẹn. Ah, ṣé rí igi ọ̀pẹ, bàbá ní àmọ́ kàwúlò rẹ̀ látẹ̀lé a lè sọ torí igi ọ̀rọ̀ ni.
A lè sọ tán o.
Ṣé inú náà láti máa ń rẹ́mu ni?
Ah.
Ẹ̀yin tó ti mọ gbogbo nǹkan bẹ̀ tán.
Mo rò pé wọ́n ti ṣe research.
Ó dàbẹ̀ torí bó ṣe ń jù sí wa.
Wọ́n ti Google rẹ̀. Ah, bí ò bá ṣe bẹ́ẹ̀
Ẹ ṣe ń jù sí kọ̀ọ̀kan, ẹ̀yin gan ti rìn jìnnà ń pa rẹ̀.
Ṣé mo pé àtàwà nílùú lọ́hùn yẹn, á mọ nǹkan kan, ṣùgbọ́n ká lè mọ̀.
Ẹ jẹ́ wá sọ fún yín, ṣẹ́rí sísá mi, a máa mú un lọ sí Bádékú àti Bàbá Ẹ̀fọ́. Ọdún tó bá ti fẹ́ ṣe, tó bá ti fẹ́ kọ ọ̀pẹ pọ́n fẹ́ wa ẹyìn sílẹ̀, á jọ̀lọ́ ẹ̀ gbogbo bó ṣe ń ṣe epo.
Gan ni.
Ìròyìn táwọn ojúbà ẹ ṣáà fọkàn balẹ̀.
Ṣé wá síbi àwọn nǹkan mìíràn bá tún wá fẹ́ mọ̀ yàtọ̀ sọ́rọ̀ igi ọ̀pẹ gan, ẹ mọ̀ ẹ máa bí wa.
Ẹ wà béèrè lọ́wọ́
Táwọn ò bá mọ̀, á lọ bá daddy tàbí ká mú yín lọ sọ́dọ̀ grandpa. Ah, tó bá gbọ́dọ̀ grandpa gan, oríṣiríṣi náà máa sọ fún yín sẹ́gbẹ́nu yín gan dùn. Ó ti ẹ̀rí nǹkan tó ń pa bílẹ̀ ilé ìgbà tó rí ewúrẹ́ tó tún ya fọ́tò.
Gbogbo ẹ̀ lọ́nà fẹ́ lọ fi hàn lókè.
Ṣé mo kọ́kọ́ ṣe wúrẹ́ lọ́dọ̀ tiwa?
Góòtì ni.
Kò sí.
Ah, ah, bí o bá ṣe fẹ́ sí ni o.
Àbí?
Mo láwọn ibìkan tẹ́lẹ̀ ní bá mú yín débẹ̀ ní ìsìn, kódà ẹ òbúkọ ọmọ ayé pọ̀ òbúkọ dé òórùn dé gbogbo ẹ̀ báyìí lẹ́rìí ṣẹ́ṣà ń gbádùn ara yín.
Ẹ ṣà ẹ rọ̀.
A dúpẹ́ lọ́wọ́ lọ, inú mi tiẹ̀ dùn pé mo tiẹ̀ mọ̀ yín.
Ẹ wò ó, ó sì
Ní ìrọ̀pẹ́ tí ìjẹ gbẹ̀gìrì láti gbà tẹ̀ ti dé. Àwọn ẹ̀rọ mi wá lọ jẹ gbẹ̀gìrì.
Báwo ló ṣe ṣe yùn?
Àádọ́dọ̀ abẹ́lẹ́run òṣó, ẹlẹ́rìn òṣó náà á mọ̀ lẹ́rọ àwọn ẹran lóríṣiríṣi bó ṣe ń tà á.
Ẹ̀hún náà. Ṣé ẹ fẹ́ mọ bọ́ yẹn ṣe gbẹ̀gìrì àbí? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Àwa gùdù láàrin.
Ilé ìdáná nù. Àṣìṣe mi máa ń dáná gan o.
Ẹ ṣeun.
Àwọn ọmọ oko lẹ wá wà, wọ́n ṣe gbẹ̀gìrì fún yín.
Ṣẹ́gìrì àtẹwédú.
Ẹ kúrò mẹ́yẹ̀ yẹn.
Ilé aṣọ lórí irọ́.
Má jọ̀wọ́ ẹ̀ ogun o.
Ọ̀rọ̀ tó ń sọ yẹn wọ́n hàn mẹ́ o.
Ó ti fọwọ́ dí kámẹ́rà.
Ìwọ tí ẹ mọ nǹkan kan jẹ́ àǹtí ẹ̀. Ó so bí. Bákan náà, ilé télọ̀. Irọ́ wọn lọ wá bá pé ẹdúró náà dágbére pọ̀ jáde lọ. Ṣé ẹran lẹ̀ ń lọ mú wá? Torí ọ̀rọ̀ yìí ò yé mi láti ìjọ yìí. Ọdún lọ́kọ̀ tó láì. Tá a bá ti ṣe sí ìtàn.
Wo ìyá Sọdíkì, ìyá Sọdíkì.
Mo ń da yín lóhùn.
Wo, mo ti ṣe tán, mò ń jáde lọ. Ọlọ́run jẹ́ kí òní ó dáa fún wa.
Ẹ ń jáde lọ.
Kódà mo la lálàmọ́jú.
Pé kí ni?
Nígbà lónìí pé owó ńlá wọlé.
Ẹ wo, ẹ fọ̀rọ̀ aláàtọ̀ ẹ mẹ́ẹ̀ lọ.
Jẹ́ máa lọ torí pé òwúrọ̀ lọ́jọ́.
Èmi náà mọ̀ pé òwúrọ̀ lọ́jà ní ẹ má ti lọ. Ṣé mo ní à ń bọ̀ lẹ ṣe máa ń ṣe báyìí?
Kí tó ní?
Ọdún kọ̀túnla ẹ mẹ́ràn wálé ẹ̀ ṣe kankan. Ṣé ìrànlẹ́ lọ mú wá ni?
Ẹran.
Ẹ
Ẹ máa gbọ́, máa gbọ́, torí lọ́dún yìí ná kò dájú pápẹ́ran. Kò dájú.
Ẹlẹ́dàá mi mọ̀ jẹ́ ń rí ẹ pa kí ni?
Kí ni tó wà ń bẹ̀?
Lọ́dún kọ̀túnla.
Máa gbọ́ bí.
Ẹ mọ̀ sọ jẹ́gbẹ̀jẹ̀gbẹ́ lọ́rọ̀. Ẹ mọ̀ tiẹ̀ bá ń sọ tí èsì ara rẹ̀.
Àwọn ọ̀rẹ́ mi ti dẹran mọ́lẹ̀, èyí owó ẹ̀ kó fún mi kẹ́tẹ̀ ní lọ sọ́jà o, lọ́ra gbogbo nǹkan tá lò, gbogbo nǹkan tá fi ṣe bẹ̀.
Ní sùúrù, owó náà mo fẹ́ wá lọ tó bá jẹ́ tí tá fi ṣe bẹ̀rù.
Láago mélòó? Láago mélòó?
Ń lọ ń kówó bọ̀.
Ẹ jẹ́ Kẹ́mi sọ̀rọ̀ kan fún yín.
Ṣùgbọ́n tẹ́ràn.
Èmi ò ra nǹkan, ìra nǹkan ọ̀wọ́n o, ìrèlù ọ̀wọ́n o, èmi ò rèlù bọ́ ọ̀wọ́n o. Bẹ́ẹ̀ bá ẹ̀ ṣe fún mi lọ́wọ́ ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ sì ṣe ń lọ ìkẹ́ ẹ mẹ́ràn bọ̀ ni, kẹ́ ẹ mẹ́ràn bọ̀ ni o.
Tó sá tiẹ̀ takú ẹran tó takú ẹran.
Mi ìṣe ní takú bẹ́ẹ̀ náà ní lẹ́sìn.
Máa gbọ́.
Bẹ́ẹ̀ náà ní lẹ́sìn, agídí la fi gbowó.
Sórí tí ọ̀bẹ bá ṣẹlẹ̀ kó sábà ṣe wà lẹ́sẹ̀.
Ẹ́? Ah, alẹ́ mi ò lè gbà.
Wàá máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Sọ ma pé tí a bá ti parí iléyà nìsín, àwọn ọmọ wọlé sùkúù.
Ooo.
First term ni o, máa gbọ́, first term ni o. Èyí Sọ̀díkì ó ti mọ̀ pé òun ti fẹ́ bọ́ sí ìwé tó ga.
Ẹ wò, ẹ fi gbogbo oyún lẹ̀, àlejò ọdún kan ní Àlejò ọdún kan ní kì í ṣàlejò òjijì.
Àbúrò rẹ̀. Ó sì máa ń gbélé ìwé.
Irọ́, ẹ ti mọ̀ pé àṣẹlẹ̀ yọ yẹ kẹ́ mọ́.
Èmi o.
Mi sì ní ibà nígbà pé gba ògbẹ́gbẹ́ bá jí jáde aago 9 lẹ́sẹ̀ mọ́ náírà. Ẹ mo ṣiṣẹ́ kan kù lánàá ni mo fẹ́ lọ ṣe, ẹ ṣe mọ́ náírà lórí bẹ́ẹ̀dì ni.
Ọmọ iye aago tí mo tó wọlé ni.
Láago mẹ́rin lẹ́tọ́ ìjẹ́ aago tẹ́rí kẹ́ tó wọlé, ọkùnrin ní èèyàn máa ń gbìyànjú náà ni.
Èmi ọ̀pẹ ẹran léyà lọ́dún yìí.
Ah!
Tó bá ṣe ni ọ ṣe.
Wo bàbá sọ ni ó tó bẹ́ẹ̀.
Ọ̀pẹ ẹran léyà lọ́dún yìí. Èyí ohun tí ń ṣe nu.
Mẹ́ta láàrin ò tó bẹ́ẹ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ó tó má bá dán wò.
Kóbìnrin ó tàtọ̀rìn, kọ́kùnrin ó tàtọ̀rìn, àwẹ̀ àwẹ̀ tí ó lò bá tèmi lọ.
Dandan ló ń pẹran. Ó tó bẹ́ẹ̀, kó mẹ́ran bọ̀ ní ofókun ẹ̀ bọ̀ ní. Tó bá ti fà kó má wálé.
Wọ́n sì pa á lóòótọ́.
Sọ gbogbo ẹ̀ yí ọ. Ọ̀gá.
Ọ̀rẹ́rù.
Sábàjá á ṣe mẹ́rin àjọ̀dún ojú akọ́jẹran ọdún tó lè jẹ́ pé ọgọ́.
Mo ti ẹ̀rí màálù ń tàdán.
Ẹ tẹ́ àjọ̀dún nìyẹn. Ọ̀yá.
Ẹ lo station items kékeré.
Ọ̀gá. Mo fẹ́ kọ fújì. Wàá lò yí báyìí.
Máa sọ̀rọ̀.
Amúlùdùn FM 99.1 ní Mọ́níyà Ìbàdàn ló máa ń múnú àwa dùn.
Kéré o, ìbáṣepá ìkú láyé ará àgbàǹdà, àmọ́ ṣá o, dídùn ní ìrántí olódodo. Akéde ètò ìsìnkú bàbá wa Àgbáòye Samuel Oyèbọ̀dé Ọlátìnwọ́ Fádàrẹ Fálọ́wọ̀, ẹ̀kẹrin balógun ilẹ̀ Ìbàdàn nígbà ayé rẹ̀. Ọdún 97 ni bàbá kọlọ́jọ́ tó dé. Bí ayẹyẹ ètò ìsìnkú yóò ṣe lọ rèé: ọjọ́ Wednesday, 30th August 2017, ó ní Christian Wake Keep ó wáyé ní Bashmont Event Center, ládojúkọ Holy Trinity Grammar School, Ìyànà Àgbàlá, Ìbàdàn, bẹ̀rẹ̀ láago 3 sáago 5 ìrọ̀lẹ́. Ọjọ́ Thursday, 31st of August 2017 ní ìsìn ìsìnkú yóò wáyé ní Seventh Day Adventist Church, Ìrẹ́fí, Ìbàdàn, bẹ̀rẹ̀ láago 10 òwúrọ̀. Lẹ́yìn ìsìnkú, wẹ́jẹ́wẹ́mú yóò wáyé ní International Conference Center, University of Ibadan. Bàbá wa Àgbáòye Samuel Oyèbọ̀dé Ọlátìnwọ́ Fáládé Fálọ́wọ̀, sùnre o. Olùkéde: Olóyè Adédọ̀yè Àtàndá, olórí ẹbí ilé Fálọ́wọ̀ àti gbogbo ẹbí lápapọ̀.
Kí ló dé? Mo fẹ́ pe àwọn tí wọ́n ní Olúwa ọmọ sanwó ẹ̀mí jù. Ẹ má bínú, ẹ ní dààmú. Mo fẹ́ pè wọ́n. Nígbà pé ìwọ́n sanwó ẹ̀mí jù.
Kí lè kí ló kù wá?
Àgbọ̀ o, àwọn ọ̀gbọ́n o.
Télọ̀ dà?
Télọ̀ ló sísọ́ọ̀sì. Olóòótọ́.
Àlọ́ ń sùn lọ́wọ́ ni.
Ẹ mọ́ ọmọ ọlá télọ̀. Àwọn nǹkan lè
Nínú ọdún léyà ló sùn.
Ẹ kọ sọ ọ̀gbọ́n sórí ẹ̀.
Ẹ gbọ́ bó ṣe ń lọ.
Ọ̀ya.
Ní o. Ẹ kú sẹ́ni o.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ kú iṣẹ́ bí.
Bó bá ṣe wá láàárín bó tó bá ń pa ni àmọ́ ṣẹ̀yọ́ ara.
Àbí mò ń lálàá.
Bó ṣe gbà lọ́dún yìí.
Mo ti sun o.
Ọlá Télọ̀.
Òtútù yìí, bóyá òtútù yìí ló jẹ́ ń sùn gan.
Ọlá Télọ̀.
Bàbá olóòótọ́, igbó lẹ wọlé.
Oorun ló ń sùn yìí lẹ́nu ọ̀sẹ́.
Ẹ wo, kí wàá mo fẹ́ ṣe?
Ọ̀dà kò burú. Aṣọ ìgbà.
Mo mọ̀ dúpẹ́, mo lálàá náà, àlá tí mò ń lá, bí mo ṣe ń jí bọ̀ yẹn, mo ṣáà rí tí àwọn èèyàn ṣáà dúró lọ́tùn lósì tán gbáṣọ dání. Ah, ọdún yìí ti dùn.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé ẹ sì ráyè náà? Ṣé ṣé ò pọ̀ lọ́wọ́ yín ṣá?
Àìkọ́ kíni kọ̀ọ̀ràn kíni.
Ẹ̀rọ òfófó ń ṣe ní òjẹ́ dáa. Ẹ wo, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibi àlá lọ́lọ́run ti máa ń ṣe mí lóore. Gbọ́n ti mọ̀ pé Joseph ní mí, Yusufu. Mo kàn lálàá ni. Ṣé ẹ rí láti bí ó kó ọ̀sẹ̀ 2 tí léyà òde ni mo ti wò pé bó láṣẹ á ṣe báyìí. Gbogbo ẹ̀yin náà ẹ wò, ẹ wò, ṣé tó bá yẹ pé iṣẹ́ wà, ẹ ti rí pieces ńlẹ̀ lọ́tùn lósì, ẹ ti rí àwọn ọmọọṣẹ́ tó ń ṣe. Ẹ wò, kò sí nǹkan, ẹ rí tẹ́ bá mi tí mo sùn.
Ẹ gbà fún ọgán fọ́dún ni.
Ọdún yìí lágbára, ó dùn tá a gbọ́dọ̀ wí kó kú.
Àbẹ́ ẹ̀ mọ́ṣẹ́ ni.
Èmi Ọlá Télọ̀.
Ọlá Télọ̀.
International Ọlá Télọ̀.
Yẹ Yẹ àwọn aṣọ wò, yẹ àwọn aṣọ wò, yẹ wọ́n wò,
Tẹ́ ẹ̀ sún báyìí lásìkò yìí.
Èyí.
yẹ wọ́n wò. Sórí bó ṣe bá ń bá wọn gan nu, wọ́n bá bá wọn gan pọ̀.
Ìwọ ọ̀pá mélòó ni ìwọ ń lò?
Dádì mi.
Aṣọ ìta rán fún ọ gbẹ̀yìn, ọ̀pá mélòó ló lò?
Àwọn aṣọ ọ̀pá méjì méjì tí mo ti lò kù. Tipẹ́tipẹ́ lé ìní mo bá wọn kó.
Wá jóríṣi mẹ́ta.
Ọ bá ń bá a máléèjì ẹ̀. Ọ bá bá ń gan bó ṣe gbà lọ́dún inú.
Ẹ bẹ̀ mi ràn dáadáa ni kí bá fi
Tó ti yọ, bó ṣe gbà lọ́dún inú.
Ẹ bá mi náà rán dáadáa o. Ẹ bá mi rán dáadáa tó ti bá wọ lọ yìí bá àwọn ọ̀rẹ́ mi ò lè kí mi pé
Lóòótọ́, lóòótọ́, gbogbo èèyàn ló mọ̀ pé Ọlá Télọ̀ ní gbogbo agbègbè tá a wà, ẹyẹ méjì ń jàṣà. Ṣùgbọ́n eléyìí wà lágbára o, ọ̀pá aṣọ méjì méjì. Èyí tó sọkùnrin gan, ó kéré tán yóò lọ̀pá márùn-ún.
Àná ọba Bá ń bá gan bẹ́ẹ̀.
Ká tó wá sọ sísí mi, sísí iléèwé.
Àbí òyọ kí wọ́n sá ti rí nǹkan kan wọ̀ ní ọdún ni.
Ẹ wá wò ó, ẹ wá wò ó, ṣé mọ̀ pé ọ̀pá méjì lélẹ̀ léèsì rè, ọ̀pá méjì lélẹ̀ ọ̀kárá. Irú style wo lẹ tún ṣẹ̀ fẹ́ mọ́ kọ́ mi báyìí nísìn? Léèsì ò ṣe é ràn kárá.
Àfarabalẹ̀ télọ̀ ní ọ̀hún ṣẹ̀ṣẹ̀ máa kọ́ńsẹ̀ rẹ̀, ìní ṣẹ̀ṣẹ̀ máa kọ́ńsẹ̀ rẹ̀. Sórí irú èyí tọ́jọ́kùnrin léèsì léèsì ṣòkòtò. Tó ti yọ náà sìn, ó fi àǹkárá, ó bá fi gbẹ́.
Ẹ fi léèsì
Bàbá olóòótọ́.
Sítáì nu.
Ẹ mọ̀ pé style.
Sórí ètò ọjọ́bìnrin. Sùlíyá, ṣàlàyé bí ó ṣe bọ̀ rántí ẹ̀.
Ẹ wò, ẹ bẹ̀ mi fi ṣe léèsì ṣe skirt. So àǹkárá ló máa jẹ́ wù. Ó dẹ̀ léèsì náà dẹ̀ bá wà lápá. Tó bá fi design kó fine dáadáa.
Àlá tí mo lá yẹn jọra wọn náà.
Ọmọ táyé
Mo ṣáà rí pé mo bẹ́rẹ̀ sí, mo mú ẹ̀ sí gé àwọn àràǹbarà tí wọn ò rán rí. Ṣùgbọ́n o.
Mo fẹ́ gẹ fìlà dádì mi, kémi náà gẹ lọ yìí.
Mo ti bá yín rán fìlà.
Ṣé ń gẹ fìlà jọ?
Mo ti bá yín rán fìlà.
Ẹ wò, ẹ wò, kò sí wàhálà. Gbogbo ohun tẹ́ ẹ bá ní í ṣe màá ṣe. Nítorí olóyìnbó ń pè ní customer satisfaction ní í ṣe fún yín. Kò wá sí wàhálà o.
Tó ti yọ, ẹ̀yin ẹ máa ń sọlé.
Owó yín, owó yín, àpò 6 ni o, ìkọ̀ọ̀kan o. Tó ṣe mọ̀ pé tó bá yẹ pàṣọ kankan náà ni, kò ní gbà mí lákòókò, ṣùgbọ́n á gé lé pépèpépépé, á jo mọ́ra wọn bí àwọn bàbá ń sọ̀nà. Eléyìí pọ̀ o.
Àpò mẹ́rin mẹ́rin ni wọ́n fún ọ.
Ṣe mọ̀ pé lóòótọ́ kò ṣiṣẹ́ bá mi tí mo sùn, ṣùgbọ́n màá fi sáré ṣiṣẹ́ ọdún ṣe.
Wọ́n ò fún ọ lápò mẹ́rin mẹ́rin. Tó ti yọ.
Ẹ jẹ́ ó jápò márùn-ún, ẹ jẹ́ á ṣe sápò márùn-ún.
Gba advance mẹ́.
Àlá mi ṣẹ. Yusufu alálà.
Dákun má jì ó létí o. Táwọn àmì ọ̀rá sọ̀wọ́ fi sọdún o.
Ó pẹ́ jù.
Tó ti yé ọ.
Alábẹ́lẹ̀ ọmọ máa wò lẹ̀ mọ́ rọra.
Ẹyẹ méjì ń jàṣà á wò só.
Lónìí mo forí balẹ̀ lọ́dọ̀ ọba bá tẹ̀yìn. A máa fi dùn ọjà wọn àrí gbẹdẹ́kẹ́. Ọ̀bùn wọjà wọn apára ìdìràdì. Ọmọ òbúradìràdì ní ọ̀rẹ́ rù àfijúwọlé lé bàbá tó bí ọlọ́mọ ní bá kì í lọ́wọ́. Ebó níbi tá ẹ bá ta tẹ ọ̀rẹ́ yà nǹkan kan tán. Ọlátẹ̀lẹ̀ Ọlọ́run ò ní jẹ́ kó kú máa lọ. Sórí bá a ti ṣe náà nù ọjà rẹ̀. Tàbí káyé já ọjà rẹ̀. Ẹ̀sọ́ kò yín àá ti ṣe báyìí ọjà rẹ̀ o. Ìkòyí ẹ̀sọ́ mo rí bàbá tèmi.
Àwòkó.
Yẹmi lólú.
Àwòkó.
Ọlọ́ta ẹ̀gbìn ọmọ lérí ogun kọ̀tẹ́ fogun mọ́ká ẹ̀kọ́ ogun gbàgbọ́.
O ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun.
Ẹ̀sọ́ ògùdù ogun apèjé.
Ìkí tó kì mí láàárọ̀ yìí, ó yàtọ̀.
Ìkòyí ẹ̀sọ́ mo rí bàbá mi. Yẹmi lólú.
O ṣeun, o ṣeun, Àwòkó. Torí àkókò wa. O ṣeun, Àwòkó. O mọ bí mo ṣe máa ń ṣe láràárọ̀ tó o bá ti dé.
Mo ti mọ̀.
Torí ohùn rẹ̀ ń gan ni mo ń pe àwọn oníbàárà wa.
Tí n bá ti yí sí báwọn ètò ṣe fún mi tí mo máa ń tẹ̀ sórí kíní tí n bá ti yí sí.
Ó ti di gbogbo ìgbà.